Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lẹ máa ń sọ ibẹ̀ sábọ̀dù náà ló máa ń sọ ń gbà yẹn. Ó dá ipò orí eléyìí ti dàrú tiẹ̀. Ẹ jẹ́ kí n ẹgbọ́n àwọn tó lórí burúkú sọ o. Ó ní so she should stay with people that duping people. Inú owó duping yẹn náà ti ń fún òun salary. Ìwọ ò mọ̀ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. O fẹ́ jẹ ṣinṣin, o ò fẹ́ képo ta mọ́ ẹ lójú. Báwo ló ṣe fẹ́ dín? She should stay with people that duping people. Ṣé inú owó duping yẹn kọ́ lòun ti ń gba owó ni? Kí ló tẹ̀ ń ṣe bí olórí burúkú báyìí? Kí ló tẹ̀ yín bá náà ń ṣe business? Kò sẹ́ni tí business òun rá mọ́ lọ́wọ́. Kò sẹ́ni tí business òun rá mọ́ lọ́wọ́. Ó máa rí pákéjì gbogbo ẹ̀ ní. Ṣé bí gbà yẹn, ẹ̀yin lẹ́ ń ṣe gbá o, ẹ̀yin lẹ́ ń ṣàwo o, ẹ ti gbẹgbẹ́. Sórí gbogbo ṣò tó ń ṣe yìí, òun fún wa ní picture wípé nǹkan ti tán. Ẹ tún wá fẹ́ lo Lizzy bíi 2019. Picture tó ń fún wa nìyẹn o. Kán lè bá sọ pé tán ṣé tán títí gba ambassador. Èmi ò bá yín hùwà bí lọ́lọ́run ṣe ń gbé mi ga. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń paint mi kọ́ ni mo ṣe rí i. Ẹ but the other ambassador brother stood his ground. Kò dẹ̀ kú, àbí? Àbí? So nísìnyí ẹ mọ̀ kan tán ṣe ìyẹn náà máa fi kọ lẹ́tà kiri. Ah, Lizzy títí ṣe just like 2019. Ah, olórí burúkú Bísí ló ń sọ̀rọ̀ eré yóò tún ṣe sábọ̀dù o. Bísí ni o. Àgẹ́mọ́pọlọ wọn ti ṣàǹṣàkúṣà. Gbogbo ohun tẹ́ ẹ rí tó ń gbé kiri, the same concept 2019. Kálí bá sọ pé ah, ó dẹ̀ ti gba ambassador, ojú tì yín. Ìtorí ẹ̀ náà ṣe ní kí n má sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé 2019 yẹn wọ́n ní kí n má sọ̀rọ̀, àṣẹ set up ni. Set up ni. Ṣóhun nìkan ni. Ó mọ̀ wípé irú olórí burúkú Bísí tó ti ṣòfò ẹ̀mí yìí, tó ti fọjọ́ ọlọ́jọ́ ọlọ́jọ́ kanjú kú yìí. Bísí tó ń sọ̀rọ̀ yìí, kò bá alájẹ ni Lizzy, kò bá jológun ni. Ṣé kò gbowó? Kò gbowó fọ́mọ ẹ̀. Gbogbo ohun tí Bísí bá structure pé Lizzy jẹ́ owó, o ti nánú owó nǹkan yẹn. Ẹ̀yin ò lọ́pọ̀, lórí yín dàrú ni, ẹ yá wèrè ni. Ẹ anyway, mi ò lè blame yín. Bẹ́ẹ̀ bá ló ń dupe èèyàn, inú owó dupe yẹn náà ti ń san salary tiẹ̀. Mi kú mọ àwọn ẹni yẹn rí, wọn ò dẹ̀ ń ṣọ̀rẹ́ mi. Àmọ́ tọ̀rọ̀ bá wà lẹ̀ ká sọ. Ká sọ. Júdásì ní Bísí, àgẹ́máwọ́dì Júdásì, ikú ẹ̀sìn dẹ̀ ló padà kú. Ṣé kò ti gbowó? Ah, ìkànnì Lizzy o mọ̀ pé kà ní òun gbowó, òun gba góòlù, òun gbaṣọ. Hey, Lizzy ò dá o, Lizzy ṣoògùn, Lizzy ò dẹ̀ ń gbowó, òun gbaṣọ, òun gba góòlù. Ẹ ẹni tí ò wá pín yín nínú owó tó ń gbà, kò pín yín nínú góòlù, kò pín yín nínú aṣọ, ó wá sọ fún yín pé Lizzy ò dá. Ẹ wo lórí burúkú jókòó ti kú làṣàrò, jókòó fẹyín fún ajá Mohbad. Ǹjẹ́ yẹn lè mọ̀ pé lórí burúkú Bísí ló sanwó tán lọ record òun? Ǹjọ́ lè mọ̀? Ǹjọ́ lórí burúkú ẹ lè mọ̀? Ǹjọ́ lórí burúkú ẹ lè mọ̀?
Lóyún á ní máa gbọ́, máa wò, máa wò, máa wò, ó máa tó bọ́ síta sí pé kò sóyún yẹn mọ́. Débi pé gẹ̀ yẹn lóyún, tí gẹ̀ yẹn bá ti wá bọ́ síta pé kò sóyún mọ́, ní ah, kò máa sóyún nínú ẹ̀ mọ́, ah, máa lóyún yẹn mọ́. So many times, so many.
Ìwọ ló ya wèrè, ìwọ ló ya wèrè tó lórí burúkú. Ẹ̀yin blackmailers, tẹ́ ẹ bá tún ti fẹ́ bà Lizzy lórúkọ jẹ́, gbogbo ayé máa ń rí tẹ́ ẹ máa sọ pé ẹ tẹ́rọ ti lóyún o, Lizzy tún ti dé. Yes or no? Ẹ̀yin èèyàn, yes or no? Ṣé ẹ máa ń rí bẹ́ẹ̀? Ah, tẹ́rọ ti lóyún o, Lizzy tí ò rí ti yín rò, aṣọ mò ń tà, ilẹ̀ mò ń tà, mi rí ti yín rò. Ẹ̀yin èèyàn, ẹ má bò mí. Ṣé ẹ máa ń rí àbẹ́ẹ̀rí tán máa kọ́ bẹ́ẹ̀?
Ó tún ti lóyún o, ó tún ti lóyún o, ó tún ti lóyún o. Màá dẹ̀ sọ fún ẹ, ẹ má ṣe ṣóò mọ́, ẹ fi gbogbo ẹ lẹ̀, fi í lẹ̀. Ó gbọ́ tó ti ń sọ pé ó tún ti lóyún, kúrò ń bẹ̀. Bó bá tiẹ̀ máa ṣe ṣóò kan tí ẹ sì kúrò ń bẹ̀. Ìwọ má ṣe ṣóò, má ṣe ṣóò. Ṣé o ò lè gbé nǹkan gidi jáde ni kò kàn fi ṣe ṣóò, kò sọ̀rọ̀ tó mọ́pọlọ dání? Bísí, ìwọ tó fẹ́ sọ pé Lizzy sọ pé kò lóyún, à ń rí i tí gbogbo ayé sọ wípé ó ti lóyún, á dẹ̀ ní irọ́ náà ń pa, wọ́n kàn fẹ́ fẹ́ parọ́ mọ́ wa ní, which is true. Ojoojúmọ́ lẹ máa ló ń lóyún, tẹ bá ti fẹ́ bà tiwa jẹ́, tẹ fẹ́ bà wá lórúkọ jẹ́. Ṣé ká wá sọ fáyé pé tòótọ́ ni? Ọjọ́ kan ó gbé ike rọ́bà síkùn, ṣe bẹ́mi ló mọ̀ọ́kì. Ǹgbà tó yá bí ijọ́ kẹta àbí ijọ́ kẹrin ló tú oyún rọ́bà yẹn lójú gbogbo ayé. Ebí mi lè fi mock, ẹ̀ ń fi nǹkan mock mi, ebí mi lè fi mock. Wọ́n ti gé ọpọlọ ẹ̀ lọ àbí? Fọlákẹ́ má jàkúrọ́, ṣe máa rí wọn tó máa ń kọ bẹ́ẹ̀? Oṣooṣù náà máa ń ló ń lóyún, tó bá ti doṣù wọn ló ti lóyún o, Lizzy tún ti dé o. Èmi tí mo ti wọ́nú gbó lọ, kí n dẹ̀ wá ṣe ṣóò mi ń bí, mo kàn máa dáwọn èèyàn lẹ́kọ̀ọ́, bóyá ọ̀rọ̀ ìgbéyàwó àbọ̀rọ̀ single mother, ọba ṣe lè make owó. Wàá gbọ́ òun ni Lizzy ń bá wí o, Lizzy tún ti dé o, oṣooṣù ló ń lóyún. A dẹ̀ sọ pé rọ́ ni, má dá wọn lóhùn. Ìwọ ṣáà má dárúkọ, ìwọ máa wòrán tiẹ̀, má dárúkọ. Ṣé kí n wá ní mi ìsọ bẹ́ẹ̀ ni? Ṣé ó lóyún ni? Ńgbà tí mo lóyún, tẹ́ ní mi ò lóyún. Ńgbà tí mo bímọ, ẹlẹ́mi ò mọ iye ọdún tẹ́ sábàdù sọ pé mi kọ́ mo lọ́mọ. Bí n bá lóhun náà lóyún, tit for tat ni, ìyẹn òun ṣàṣírí. Ó mọ iye ìgbà tí Dorcas ní pé mi ò lóyún, tit for tat ni. Òun náà wà, ó ṣàn comment ọ̀dọ̀ Dorcas pẹ̀lú verified page ẹ̀. Tit for tat ni, má ní kò lóyún, ọ̀rọ̀ ló ń pa. Tit for ìyẹn òun ṣe gbogbo àwọn ẹjọ́. Ṣé àṣírí tó ní rèé? Kò mà ní dáa fún wọ Fàlílà kẹtàn yìí o. Ẹ̀yin ẹ̀yẹn jọ sọ̀rọ̀ lélẹ́yìí. Some of you, be sincere. Did you believe truly that I did not give birth or not? With the way Esabod was bullying me and my child, did you believe it or not? Did you believe Esabod or not? Let's be sincere. Let's be sincere, ẹ̀yin èèyàn. Let's be sincere. Let's be sincere. Ẹ wo bí Dorcas ṣe bully mi. Lẹ́gbàá brọ́dà mi, abẹ́ tí gbàgbé ni. Tí lẹ́gbàá gan tún kọ̀. Brọ́dà mi àti paríjà wa, àwọn òjà mọ́, àwa fẹ́ràn lẹ́gbàá ń bí o. Ẹ ti gbàgbé nǹkan tí sister mi Honorable Nígbìndé ṣe. Ṣe bóun náà lọ ń comment síbẹ̀? Tit for tat ni. Anybody bá lóyún bí ò bá dọ́dọ̀ wa, a ní sọ pé rọ́ ló ń pa. A ní sọ pé rọ́ ló ń pa. Bó bá ti wá fún mi, tí n bá ti ń rí ẹbí tán ti ń ba ayé ara ẹ jẹ́ láì ṣe mi, èmi náà á wá fún ẹ. Ìyẹn ò ń ṣe story, ìyẹn ò ń ṣàṣírí. Ìgbà tí ò ń ṣe neutral person, tàwọn olórí burúkú yẹ̀kínní yẹpọ̀nlé àmọ̀rúfù tó lóun fẹ́ gbé wá, ṣé ó ti gbé wá? Mo kàn ń wò ni, mo sì ń bọ̀ fún yẹn. Àmì tí wàá tọ́ pé ṣé mo purọ́? Ẹ ẹ mi ní wá ẹtì, I am Bazis. I am Bazis, mi ní wá ẹtì. God bless you. Kẹ́mi sọ pé me, I did not believe o. I believe that you get 80% of you believe I did not give birth. 80% of you really believed it because Esabod was on it then. Pé kò lóyún o, kò lóyún o. Gbà tẹ́sàbọ̀ sọ pé kò lóyún, ṣé báwọn rẹ́rìn lọ́dọ̀ Esabod? Ṣe bọ́ ń comment, ṣe bẹ́ẹ̀ Esabod ń pè wọ́n wọlé? Gbogbo ọjọ́ ń ṣe group call ni. So òun ní kọ́kọ́ ló ní monopoly àti pààyàn. Ẹ̀yin ní kọ́kọ́ lẹ ní monopoly àti bàtà èèyàn jẹ́. Bámbáṣì ni, bámbáṣì náà máa ń pè, bámbáṣì ni. Ó rí bó take mi ní 3 to 4 years. Ìwọ ló tẹ̀ tí wọ́n bá mi gbé fídíò ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bímọ, ìwọ ló bá mi gbé jáde. Kódà àwọn èèyàn ti gbàgbé bí Wálé Bánsà ṣe gbé fídíò mi fún Gistlover. Àwọn èèyàn ti gbàgbé pé Gistlover ti ẹ̀ gbé ọmọ yẹn, ò tí pé 1 hour tán ti gbé. Ẹ àwọn àbí ẹjọ́, ẹ má bínú ẹ̀yin èèyàn, àwọn tí olórí burúkú àgémọ́pọ̀ ló ń dárúkọ yìí, ṣé gbà tẹ́sábọ̀dù ń ṣe ṣó pé Lizzy kan ló bí Florida, ṣọ́n comment ńbẹ̀, ṣọ́n jọ ń ṣe fídíò pẹ̀lú Esabod àbí wọ́n jọ ṣe fídíò? Ṣé mi tí ì ṣe fídíò pẹ̀lú Àgèmáwọ̀, àbẹ́ mi tí ì ṣe fídíò pẹ̀lú anybody láti máa fi wọ́n ṣẹ̀sìn? Ó lè make ẹ̀ mọ́ wo bí mo ṣe ń destroy intellectually. It was you that God used to know that ideology they are using to bully people. Ah, ẹgbọ́n tí Karim Bab said 95% believed it that did not give abi. It was you that God used to know the ideology they using to bully people. Ah, mo sọ wípé ẹ fọkàn balẹ̀, má destroy wọn. Àbí ẹ̀yin èèyàn, àbẹ́mi tí ìgbẹ́ anybody lọ punch inú yín bẹ́ẹ̀ ṣe pè fọmọ. So báńbá sì ni eléyìí ò ń ṣe, eléyìí ò ń ṣe kínní. Thanks to Babalabule.
So many times. Ìkànnì ẹ, kí ló fẹ́ kí olórí burúkú ẹni tó ṣe dé tàbá orúkọ bẹ́ẹ̀ yẹn sìn á.
Ìwọ ló lórí burúkú, ìwọ lẹni òfò, ìwọ lẹni ègbé, ìwọ ló fọjọ́ ọlọ́jọ́ kánjú lọ, àti wọ àtàwọn tó ń gbèjà àtàwọn tó ń gbèjẹ. Ìwọ ló lórí burúkú, ìwọ lẹni òfò. Ṣe bó wọn àtàwọn Esabod wọn jọ ń ṣe conference call, tẹsàbọọdù ń bully mí bẹ, àwa ò sọ̀rọ̀. Ìwọ ló lórí burúkú, àgémáwọ àgémọpọlọ lọ ṣá alápatà UK ló ṣàǹṣàkúṣà. Ẹ má bínú, super glue aradite ti rọ sọpọlọ ẹ. Ẹ̀yin èèyàn, Prince Kailolo, ṣé wọ́n ṣe group video call Instagram, wọ́n á tún lọ sórí TikTok, gbogbo wọn jọ ń wà ní. Kí lèmi tí ì ṣe kọ́ ló ń pèsè àwọn táwa náà jọ lọ ṣe, ta lè jọ máa ṣe TikTok, ká máa ṣe the same thing fún wọn, kọ́ ló ń pèsè ẹ̀ fún mi, torí èmi gan ti fẹ́ upgrade báyìí. Bó bá pèrè lóní tíátà, bó ń ránṣọ àbó òun ṣe cream, tẹ́sàbọ̀dù àbẹ́nibọ̀dì bá ṣe orí burúkú, máa ṣe the same thing fún ẹgẹ́lẹ́, ẹ fẹ́ ẹ kékú. Àbí kí ló kẹ́mi? Tit for tat ní bámbáṣì ni. Àbí onítíátà kan ti bímọ lẹ́nìí, kọ́ ló bá ń dọ́mọ ẹ̀sìn kí n tiẹ̀ wá celebrate ẹ̀. Àbí ngbà tí ò sí bí ó dàgbọ́n náà ti wá rí o, kò wá rí, kò wá bẹ̀rì, a máa lọ gbá research, kò wá rí, ọmọ yóò wá rí lọ́dún Esabod kò tó irọ́ ọmọ yóò dọ́dọ̀ àwọn Dọ̀kásì yóò kò ti bẹ́ẹ̀ rí. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, mo ń wá ọ̀rẹ́ ọ̀rẹ́ àtàtà táwa náà máa lọ pè sí TikTok àti Instagram, àbí ẹ̀hẹ́n tá a máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ bàjẹ́, Ọlọ́run máa bògùn yẹn jẹ́ ṣé mo kọ́ ọmọ ìlú mi ni màá bẹ́ẹ̀ bàjẹ́, kóun náà kó fún Ọlọ́run, ó kún fún àdúrà gidi, torí pé olórí burúkú kò fi sílẹ̀, ó ń wọnú gbélé babaláwo back to back ni. Ẹ kún fún àdúrà, ẹ má ṣe ibi, ẹ má ṣe ìkà, ẹ mẹni tó.
Ìgbà tó bá sọ pé èmi wọlé babaláwo, ṣẹ́yìn wọlé aládùúrà fẹ́mi ni? Ẹ̀yin tẹ́ fi báìbù ṣọdún èpè. Èyà èyà èyà, sorry o, sorry o, èyà ara ń kan Gaza wèrè ṣínà sef. Ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ Sábọ̀dù náà ẹ ṣáà rí já já ọjọ́ kẹta Sábọ̀dù gbé kándù fún èmi àtọkọ mi, ó dá ẹ̀kọ́ tún ṣe fídíò kọ, gbogbo ọjọ́ ń ṣe fídíò kọ pẹ̀lẹ́ sá, gbogbo bí Sábọ̀dù ṣe ń ṣe show fún mi, tí Dọ̀kásì ń ṣe show, gbogbo ọjọ́ ń ṣe group call fídíò tó tún gbé síta. Alẹ́ ìní kọ́kọ́ lẹ ní monopoly kẹ́ ẹ pààyàn mọ́, àjọ máa rúnra wa gbẹni. Ẹ jẹ́ ń gbọ́.
Joyún inú yín mu, ẹ mẹni tó ń ba ti yín jẹ́, ẹ mẹni tó ń ṣe ìkà fún yín. Ẹ ṣáà mọ owó ènìyàn tí ẹ máa ṣe tó máa ti torí yín wọlé babaláwo from one place to another.
Ẹjọ́ náà o, Bísí, iṣẹ́ gbòdì lára ẹ̀ gan o. Ìgbà tó sọ mi pé ẹnìkan bá mi, ó súnmọ́ mi, ẹni ẹ̀ ń gbàbọ̀dè fún mi, wọ́n dẹ̀ ní kí n ra mú nǹkan kan kí fi ná nǹkan kan kékeré báyìí ni mo nà. Òbí iṣẹ́ ṣe gbòdì lára ẹ̀. Bísí, iṣẹ́ gbòdì lára ẹ̀ o. Ah, iṣẹ́ gbòdì lára Bísí o. Ah, Bísí àgémẹ́kù àgémọ́pọlọ, iṣẹ́ gbòdì lára ẹ̀ gan o. Hasan, iṣẹ́ kékeré báyìí dẹ̀ ni nǹkan kékeré báyìí ni mo ṣe o. Wọ́n léèyàn kan súnmọ́ mi, wọ́n ní mo ti rán ẹni yẹn lọ́wọ́ dáadáa. Àwọn tó bá mọ nǹkan kan dáadáa, wọ́n sọ fún mi, wọ́n ní ẹyẹ kan wà Ó bímọ tó pọ̀, nǹkan ló bí àwọn ọmọ yẹn o, ṣùgbọ́n àwọn ọmọ tó kó mọ́ra pọ̀ gan, àwọn ọmọ ọlọ́mọ, ọmọ tiẹ̀ gbogbo ẹ̀. Wọ́n ló ń ṣọ̀rẹ́ pẹ̀lú ẹni tó máa ń kó ọmọ ẹyẹ jẹ. Wọ́n lẹ́yìn ò mọ̀, ẹyẹ ń finú kan bá lò, wọ́n lẹ́yẹ ń fura. Wọ́n ní ká ṣe báyìí, wọ́n ní kinní kan ní ká rú. Wọ́n wá ní lọ́jọ́ yẹn, ẹyẹ yẹn ó wá sọ fọ́rẹ́ pé òun lọ sùn. Ẹyẹ yẹn ńgbà tó dẹnu ọ̀nà, ọ̀rẹ́ tó fẹ́ pa ó sìn ín dénú ilé. Ẹyẹ sùn, ó faṣọ borí, ó ń wo ọ̀rẹ́ yẹn bó ṣe ń lọ. Bọ́rẹ́ yẹn ṣe ń lọ, ẹyẹ dìde, ó ń tẹ̀lé, ó rọra ń tẹ̀lé. Ó lórúkọ ẹyẹ kan tán dárúkọ, ìfẹ́ dárúkọ ẹ̀. Àwọn tó bá mẹsẹ̀ kinní kan kinní kan, wọ́n á ti mọ ibi tí mò ń lọ, wọ́n á mọ̀ pé confam ni. Ó ń tẹ̀lé, ó ń tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀, ó ń tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀, ó ń tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀. Ó wá lúgọ kó tó kúrò nílé, ó wá ṣaṣọ, ó wá daṣọ bò ó, ó gbé pílò sí. Ọ̀rẹ́ ẹ̀ rò pé ó ti sùn. Ọ̀rẹ́ ẹ̀ wá lọ bá wọn ọ̀tá. Ó ní mo ti sìn délé, ó ní mo ti kó gbogbo àwọn ọmọ ẹ̀, ojú kan náà ló wà. Kákọ̀ débẹ̀ báyìí, kákọ̀ borí ẹ̀ mọ́lẹ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé ẹyẹ lè fò dáadáa. Ẹyẹ wá fò lọ dúró sórí òkè, ó kó gbogbo àwọn ọmọ ẹ̀, ó kó wọn sókè, wọ́n ń wò sàlẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ máa tó wọlé, ọ̀rẹ́ ẹ̀ máa tó wọlé, ẹ́ ọ̀rẹ́ ẹ̀ máa tó wọlé. Ah, zan tí mo dùn kinní yẹn kò pẹ́. Ọ̀rẹ́ ló ṣíwájú. Bọ́rẹ̀ ṣe ṣíwájú báyìí, ó kọ̀ ga ọrùn ọ̀rẹ́ ẹ̀ mọ́lẹ̀ ni. Òun dẹ̀ ló mú délùú yẹn o, òun ló ṣoore fún o, òun ló ń dáàbò bò ó. Ńgbà tó máa ṣí aṣọ báyìí, wọ́n bá rí i pé òṣùká lásán, ẹ gbọ́ mi, òṣùká lásán lẹyẹ ọ̀kín tẹ́ sílẹ̀. Ẹyẹ ọ̀kín wà lórí àjà tó ń ṣọ́ ọ̀rẹ́ ẹ̀. Lára ohun tó ṣe fẹ́ jẹ́ kán mú ọ̀rẹ́ ẹ̀, ó ní ṣé wọ nìkan lẹ́yẹ ni? Ó ní kí ló dé tí o gbé orí tiẹ̀ tó ṣe ládé lórí? Ó ní kí ló dé tí aṣọ ẹ ṣe ní ẹwà? Ó ní kí ló dé tó jẹ́ wípé ilé olówó ló máa ń gbé? Kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn pàtàkì náà máa ń fi ẹ́ ṣọ̀rẹ́? Kí ló dé tọ́lọ́hun ò ṣe lè ṣòun náà lẹ́yẹ ọ̀kín? Kí ló dé tọ́lọ́hun ṣe ṣòun láparò? Ọ̀kín wá sọ fún pé àmọ́ mò ń fún ẹ nínú ìyẹ́ mi. Ọ̀kín níṣe bò kàn fún mi nínú ìyẹ́ ẹ ni. Ẹ sọ́rí, àparò níṣe bò kàn fún mi nínú ìyẹ́ ẹ ni. Ó mọ̀ pé òun ò ga, aṣọ òun tún wá pọ́n. Kò sírù ìyẹ́ ẹ tó lè fún òun. Ó rí pé wọ́n tóbi ni, òun ò tóbi. Ìwọ ní kọ́lọ́kọ́lọ́ nú aṣọ ẹ, aṣọ tòun pọ́n. Ibikíbi táwọn bá jọ dé, ìwọ náà máa ń gbà lálejò. Wọn á ní kó wọlé tọba, kó wọlé tọjòyè. Tábà débì kan, wọn ní kán pa àwọn ẹran, àwọn ló máa ń dùn jù. Wọn wá ní kán máa tọ́jú wọ, wọn máa fún ẹ lóúnjẹ. Ìwọ náà wá ṣaṣọ báyìí, wá ṣaṣọ ẹ báyìí, wá ṣaṣọ ẹ báyìí. Wọn ní ká múra, ká gbẹ́bọ. Àparò tá a mú mọ́dọ̀ yìí, tá à ń fún níyẹ wa, àmọ́ tí ò tẹ́ lọ́rùn. Wọ́n ní ká ṣètùtù, wọ́n ní ká sátọgbà, ká sátàwọn àgbàlagbà kán lè ṣílẹ̀kùn ọgbà fún wa, ká wọlé, ká lè bọ́ lọ́wọ́ àparò. Àparò ní ẹbí sí, àparò ní gbogbo ẹ̀yin blackmailers. Ẹ wò pé adé tó wà lórí mi, ó tún wá ní adé lórí. Ẹ má bínú, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ẹ wò pé mo ní kọ́lọ́kọ́lọ́ nínú ìyẹ́ mi, Ọlọ́run ló dá mi lọ́kìn, èmi kọ́. Ẹ má bínú.
Ẹ mọ̀ pé lady yẹn máa ń lóyún gan. Ẹ mọ̀ pé lady yẹn máa ń lóyún gan.
Àwa ò mọ̀, àwa ò mọ̀ kan lóyún o, ìwọ ló mọ̀. Ẹ jọ̀ọ́, wá change aṣọ ìfún mi, ẹ jọ̀ọ́. Àwa ò mọ̀ o, àwa ò bá délé o.
Bá dẹ̀ lóyún gan, wàhálà tẹ everybody nìyẹn. Jọ wá fún mi ní aṣọ, fún mi láṣọ tó wà mọ́. Àwa ò mọ̀ o, kò ṣeé fẹ́ yẹkẹ́yẹ ẹ̀ lọ́gbọ́n síbẹ̀. Wàhálà iṣẹ́ ìdíjọ́ tí wọ́n tó ń rọ́ kinní yẹn fún mi, mo mọ̀ pé Bísí ń bọ̀bọ̀, mi ò mọ̀ pé Bísí ni. Ọlọ́run, mi ò mọ̀ pé Bísí ni. Àwọn ẹgbẹ́ àparò. Eya, and bí as he said, Lizzy, don't let me cry. Ẹ má délé, ẹ jẹ́ àmà ṣe fàájì wa. The more I ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. The more I ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. Ẹ rí, a kàn analyse ni o, àti ìparí iṣu ẹ̀yọ kankan tó ṣe fún wa. Analysis lásán là ń ṣe. Kí ni ẹ? Gèlè ńlá nìyẹn.
Wọn kí ní congratulation. Ó dẹ̀ sọ yí pé wọn ní kí congratulation, wọn dẹ̀ kí wọn kí congratulation. A kàn máa dé tún rí pé ah, ó tún ti ní flat tummy. A máa tún rí bẹ́ẹ̀, ó tún ti ní flat tummy.
Ah, irọ́ o, kò ní flat tummy, flat tummy kẹ̀. Kò ní flat tummy. Ah, flat tummy kẹ̀. Ah, ah, kò ní flat tummy, flat tummy kẹ̀.
Ṣé kò yájọ́ máa gossip? Àbá kì í gossip, a máa jọ ń gossip wọn pé friendship lèmi àti ẹ.
Ẹ òun náà mò ń sọ fún ẹ pé sórí èmi tiẹ̀ wá regret ní pé mi àti ò ṣe fídíò bíi tẹ́sàbọ̀ ṣọ̀pẹ́ sábọ̀ máa ń ṣe fídíò pẹ̀lú wọn ni, tó dẹ̀ máa ṣe ṣòfin mi àtàwọn ọmọ mi. Dọ̀kásì náà máa ń ṣe fídíò pẹ̀lú wọn. Irú èmi àti wọ́n sìn ọ̀rọ̀ lásán lásán, ó dẹ̀ wá ń dùn mí. Mo ṣẹ̀fẹ̀ wá ọ̀rẹ́ tajọ máa ṣe fídíò báyìí, báwọn àtàwọn Ẹsábọ̀ náà ṣe jọ máa ń ṣe fídíò àti bóun àti Dọ̀kásì jọ máa ń ṣe fídíò yẹn kó lè dùn. Yẹn ló wá ń dùn èmi. Ó dùn mí pé gossip lásán lèmi àti ẹ̀ ṣe, ó dùn mí. Warriors, ẹ má bínú sí mi, mo máa upgrade nsìn. Any celebrity bá ti rí lọ́dọ̀ àwọn blackmailer, èmi náà máa ṣe fídíò call pẹ̀lú àwọn tó bá ń ṣiṣẹ́. Ẹ má worry, àwọn oníbàjọ́ máa ṣe. Ẹ má bínú, ẹ má bínú. Mo gọ̀ ń gbà yẹn ni. Ṣe àwọn pé ńgbà táwọn ti ń ṣe fídíò pẹ̀lẹ́ Sábọ̀dọ̀ àti Dorcas, tèmi náà bá ti ń ṣe fídíò pẹ̀lú àwọn Dorcas gbogbo wọn, àbí tí mo ṣe ó yé gbogbo ẹ máa ti balance.
Wàá fẹ́ la ṣebí wọ́n sọ pé wọ́n plant èmi, gbogbo àwọn tó ń support yẹn lẹ́yìn, wọ́n ṣe máa plant àwọn náà ni. Ṣé mo kó ti wá sí orí social media, ó ti wá fi ẹnu ẹ sọ bí o ṣe ìdí kò dẹ́ ṣe ìdí yẹn ni o torí láti.
Máa gbọ́, èmi kọ́ ni mo ná plant yẹ. Ìwọ fúnra ẹ ló sọ fún wa pọ́n plant yẹ. Ìwọ ló sọ fún wa pé o ti ń record mi láti 5 years ago. Ìwọ ló sọ fún wa. Mo dẹ̀ ní mo lórí jìnnà gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí náà tán bá plant yẹ, báwo ni wọ́n ṣe pay attention sí gbogbo eléyìí? Irú èmi sì tó bá bá mi sọ̀rọ̀ báyà nítorí mo busy, tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyẹn hẹ́n máa mú sí. Ìwọ ló ná plant yẹ. Gbogbo ṣó tó ń ṣe yìí, ṣó ẹni tán planter ni, kì í ṣe pọ́n plant ẹnìkan, plantain chips ni ẹ ṣe là ń kún ẹjẹ páwọ́npáwọ́n báyìí. Why she come dey cry? Ah, àwa ọmọ, àwa ọmọ.
Yẹn ní ọmọ yẹn lọ́ọ́ ṣe bẹ́ẹ̀ fọmọ yẹn, lọ́ọ́ ṣe give away 1 million last year ni. Last year náà ló máa jẹ́.
Àwa ò mọ, ìwọ ló máa sọ gbọ́ ẹ̀ fún wa.
Yeah, of course, last year ló máa jẹ́ tí wọ́n ṣe give away 1 million. Ìkànnì ẹ, ẹni ambassador ọmọ Yorùbá ó gba ambassador kankan mọ́, àbọ̀ orí kó gba ambassador mọ́, gbogbo ẹ̀ ló ti lọ já sí fún. Ìkànnì ẹ, òun láyé ẹ ṣe bàjẹ́, òun ló ṣe lè nífẹ̀ẹ́.
Ìwọ ló lórí burúkú, òun náà ṣe ṣáà ń ṣàkúṣà. Ìwọ kẹ àgẹmọpọlọ, olórí burúkú ni ẹwọ nìkà. Wọ́n rẹ́ ẹ, wọ́n ṣá ẹ pa. Ìwọ kẹ, wọ́n ṣá ẹ kólókóló báyìí ni. Ìwọ tó yẹ pa ṣì ń wé kiri òbò ẹ méjì àti ìrì. Èmi ni Gistlover, èmi ni mò ń bá wọn gbé ẹsẹ̀ wọn lọ́dọ̀ Ẹsábọ̀dọ̀ àsọ̀dọ̀ Dọ̀kásì. Dọ̀kásì gan tó jó lórí wọn, orí tó ṣẹlẹ̀ sí. Èmi ò bá máa wòran àbí kẹ́ ẹ máa ṣàbúrú kẹ́mi máa wò yín. Ṣé mo gbé pamọ́? Mo gbé wá síta náà nígbà tí mò ń ṣàdàbí Promax. Mo dẹ̀ sọ, mo ní mo ti dáríjì yín o, lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta, ẹ̀ẹ̀kẹrin, ẹ̀ẹ̀karùn. Mo dẹ̀ sọ, mo ní má ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn blackmailers. Àbí mi ò sọ? Ìwọ náà gé awo òbú ẹ, ìwọ náà ṣá pátipàti, wọ́n rẹ́ ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Ekiri òbú ẹ méjì ṣì wà òǹdè ránù báyìí àti rí. Olórí burúkú ẹlẹ́nu má láwọ́ bí ẹnu olóńgbò, olóṣì ọmọ, ó jàn torí torí olórí burúkú ọmọ. Ṣé èmi mo ní kán fi àdá lẹ́bẹ̀ kán fi ṣá akoto orí ẹ? Ṣé mi mo ní kán fi lẹ́bẹ̀ ṣá akoto orí ẹ? Olórí burúkú, wọ́n mú gbogbo orí, wọ́n fi super glue lẹ̀, wọ́n ṣe wàá rí i pé super glue rọ̀ sọ́pọlọ. Ṣé ijọ́ tí àwọn òyìnbó gbé ẹ sórí àtẹ bí iná mọ̀ tán tún mú orí ẹ tán tún lù fọ́ pópópópó pẹ́ ẹ́, Èmi, ìwọ ló lórí burúkú, ìwọ ló lọ sí, ìwọ la yé ẹ bàjẹ́, ìwọ la tarọ jẹ, ìwọ la lákìsà, ìwọ ni tiẹ̀ tán. Olórí burúkú ni ìwọ. Èmi gan wo warriors màá wá méjì mẹ́ta ní ìta, máa ṣe live video. Ẹni bóyá yẹ̀yẹ́ bíríìtì wọn o, ẹ bá ti rí lọ́dọ̀ àwọn ẹ̀sà bọ́ọ̀dù tán ti ń ṣe show fún Lizzy, tán ti ń bú mi, bú ọmọ mi, àwa náà máa ṣe show padà fún wọn, tit for tat ni. Àdẹ̀sámú àti dọ̀kanràn ẹ. Lixent said your enemy go explain tire. I swear, the more they ṣàlàyé ẹ, the more they explain, the more ìṣàlàyé, the more ìṣàlàyé, the more they ṣẹlẹ́yà. Abẹ́rẹ́ olórí burúkú Lizzy tí ò tiẹ̀ wá ṣe fídíò. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ẹ má bomi o. Inú èmi àti àwọn ta ló ṣaburú jù? Gbogbo kíní ẹni máa lọ kọ́nsìn, tá máa ṣe live, tá máa ṣe live ni o. Táwa gan máa ṣe gbogbo ẹ̀. Mega testimony wọ́dà wá kọ́ mi, a máa ṣe live. Èmi ò bá yàn chat mọ́, live chat la fẹ́ ṣe. Ìwọ ló fẹ́ sọ fáwọn èèyàn pé Lizzy ṣe. Mo ti gbé àdàbí Promax, ebi wọ́n ló ń fún mi fọ́tò. Mo dẹ̀ sọ fún ẹ ìgbà tí wọn náà jáwọ́, ìgbà yẹn náà fi ṣá ẹ̀ náà. Atẹ́gùn yẹn fẹ́ lù wọ́n náà. Mo pè é, mo ní má dá sí o, má lọ bá àwọn tá a fi ṣàdàbí ṣọ̀rẹ́ mọ́ o. O dẹ̀ ní rárá, o dẹ̀ lọ. Àdàbí Promax kan, wọn náà ṣá ẹ kúlukùlu ni náà. Wọ́n ṣá ẹ kúlukùlu, wọ́n ṣá ẹ dànù, wọ́n ṣá ẹ wẹ́ sórí nísìn. Bámbá ṣì ní two fight ni, bámbá ṣì ní. Sodiq ṣì náà ṣe ń gbọ́. Sodiq wọ́n ní làwọn máa ṣe kí nísìn.
Ó mọ̀ pé tí yóò bá wà níyà yìí tó kàn máa ń ṣe ìkà, ẹlẹ́dàá wọn máa lé.